Ìjọba kẹ̀ ìbọn náà fi pa àwọn kò jọba níbọ̀ yìí o.
Ẹ̀yin olùwòran wa lé ìlú Iléṣà la wà níbi tí wọ́n ti ṣọdún ìbúde lọ́dọọdún ló máa ń ṣe. Akáàkiri alọ́wọ̀ bí wọ́n ṣe ń ṣọdún yìí. Iléeṣẹ́ Romoke TV channel on YouTube ló gbé àwòrán yìí jáde láti jẹ́ ká mọ̀ nípa nǹkan tó pè ní àṣà àti ìṣẹ̀ṣe. Ká lọ wò bí wọ́n ṣe ń ṣe ìwúde ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Thank you.
Ọmọ rẹ̀ lálejò kankan. Ọ̀jọ̀gbọ́n nínú alágbàbà tí gbowó oṣù lọ́wọ́ ìjọba. Gbogbo ilé ẹ̀kú lẹ́yìn orin ọlọ́mọdé. Ọlọ́run. Kì í jẹ́ kẹlá máa lọ lórí ọwọ́ yẹn. Gbogbo ẹlẹ́gbẹ́jẹ pátápátá ni mo kí wò lóòlóyìn kankan. Mo kí gbogbo kọ́mítì wúlé. Ẹ̀gbọ́n mi máa ṣe máa lé. Ìgbàlọ́lá. Àtúntò rò. Ìlẹ́ni mo gbọ́ ọ̀bẹ ní àfẹ́kù. Àbíkú jàgà. Súnmọ́ mi. Bámi dé sáà ní bàbá rẹ̀. Ìjẹ́kẹ̀rẹ̀ máa lọ lórí ọwọ́ rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀. Òjò kóbìnrin kalẹ̀, ìlẹ́ni mo kí ọ méjì àmì ogun. Àlàbá bàárì. Níbi àti sọ́dún ọdún ní àṣejẹ ní ìtajà tọmọ.
Òjòkòlò kúkúrú àrẹ àfọ̀pẹ́ ìrírí olùtẹ̀ ìdíkọ̀ ọ̀sá àtúnfi ọ̀pá lọ́mọ́lọ̀ nísọ̀rọ̀ àròkò àrùnmọ́mọ́fẹ́rú rẹ̀ lúkọ̀lẹ̀ ọ̀rọ̀ nígbà ìkẹ́jù ní ẹ̀fà ẹ̀bí kí Jésù Olúwa wa. Ọmọ bàbá àsàlá fẹ́ sọ̀rọ̀. Ọmọ bàbá sọ̀rọ̀. Ọlọ́ọ̀ṣẹ̀. Mo kí ẹgbẹ́ ọmọ ẹ̀kọ́ ìdíje sà ẹni bàjẹ́ o. Ọmọ bàbá àsàlá fẹ́ sọ̀rọ̀. Ọmọ bàbá àsàlá. Ọmọ sọ̀rọ̀. Ó kò dúró bàbá.
Ọlọ́run ìsúnmẹ́yìn níbẹ̀ ni ìsúnmẹ́yìn, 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 ìsúnmẹ́yìn. Ìṣẹ́jú 5, ó kù ìṣẹ́jú 3.
Àdìbòǹgò! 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 Bẹ́ẹ̀ náà dìde sẹ́jọ́ ṣe, ṣebí wọ́n ní fi óye láàgọ́, nílé olúbùsẹ̀ ìlú ògùn, ọkọ̀ àdánù fún mímu, òsùn mọ́lẹ̀ sùn ẹni, abọ́nìjà mọ́jẹ̀bi ẹni, èrò àgùnbẹ́, ọmọ níbi àkọ́kọ́, yèrèpè ọ́ ní ìfẹ́.
Ọ̀nàrẹ́bù Mọ́kànjú Ọlá, Èso àṣìọ́, Ọ̀nàrẹ́bù Mọ́kànjú Ọlá, àti yẹ́bẹ̀, bàbá ní alága káńsù, ẹ̀mí rẹ̀ ọdún mọ́kò omi tọ́lá o, èmi lọ́lọ́ omi mọ́kò omi tọ́lá.
Ìjẹ̀ṣà ọmọ wẹ́yẹ oníkun kékeré alápàtà tí bọ̀bí akọ́rọ́kùnrin ọ̀tọ̀ lálápàtà ọ̀tọ̀ ní wọ́ọ̀gùn wọ́ọ̀gùn tìmọ́ o ẹ̀wẹ́ wà lápàtà ẹ̀wẹ́ wà lápàtà tí bọ̀bí akọ́rọ́kùnrin ọmọ ẹ̀wẹ́ o ọmọ ẹkùn tẹnigbọ̀lá ọmọ ẹlẹ́ni ẹ̀wọ̀lẹ̀ Ìjẹ̀ṣà pátí kalẹ̀ mọ́bẹ̀wẹ̀.
Mo wà ní ìwúde, mo wà ní ìwúde báyìí. Ta ló sọ̀rọ̀? Ẹ́ ìlú ọ̀nà yé. Ta ló mi ò gbọ́ ariwo àti mo wà o.
Ẹ sábà ń wá.